Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Kò yẹ ká máa wo relationship ní relationship, ká máa wish pé kó jẹ́ bíi tiwa, ká máa envy wọn, because nǹkan tó ṣókùnkùn sí ọmọ aráyé kedere ní sọ́lọ́run, unless tá a bá ń bá wọn gbé, tá a wà ní yàrá wọn, a lè máa wish, because mo rántí ìgbà tí mo kọ́kọ́ dé ìlú, àìmọye èèyàn tá a wish fún marriage wọn pé, "Ah, I wish my marriage is like them." Wọ́n ti divorce nísìnyàn. Ọlọ́run máa mú gbogbo wa. Èèyàn kan ló ń sọ fún mi lójú mi pé ṣé èmi mọ̀ pé àwọn ọkùnrin Nigerians, àwọn ìlú yìí, wọ́n máa ń ṣe o, but ó kàn jọ mí lójú ni pé àwọn ọkùnrin Nàìjíríà náà wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n ń ṣe, wọ́n gbàgbàkúgbà. Ó ń ṣe mo mọ̀ pé àwọn ọkùnrin míì, Nigerians men, wọ́n mọ àwọn tó ń bá yàwó wọn sùn. Even ìgbà míì, wọ́n ní mi tẹ̀lé rẹ́rìn. Ó ní ìgbà míì, ọkọ pàápàá ló máa lọ já ìyàwó ẹ̀ sí ọ̀dọ̀ boyfriend ẹ̀. Èmi ò rírú yẹn rí o. Ó lè máa ṣẹlẹ̀ o, because kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run o. Kò sí nǹkan tuntun. Tó bá sọ eléyìí, wọ́n á ní pé, "Àà, lágbájá ń ṣe, tàmẹ̀dò ń ṣe." So wà tó wá sọ fún mi ní ìyẹn adé wàá rí marriage wọn, wàá máa wò pé o wish kí tí ẹ rí bẹ́ẹ̀ yẹn. Torí mi lè imagine sí kọ́kọ́ mi gbé mi lọ sí ọ̀dọ̀ àlè. Even tí bá tiẹ̀ lálè, mo máa gbé pamọ́ fún ni. Even tí bá ní àlè, wọn ò bí mi dá kí n fi hàn án. Ká bá a sọ pé ó máa mọ àlè mi. Bó bá tiẹ̀ gbé mi lọ, ó mọ̀ pé bẹ́ẹ̀ ni mo ti ń bọ̀, kò dẹ̀ ní ṣe nǹkan kan. Mo ní, what are the reasons? Ó ní because ọkùnrin míì, ó fẹ́ràn ìyàwó ẹ̀ ju ara ẹ̀ lọ. Ẹ̀mí ẹ̀ níyàwó ẹ̀. So anything tí ìyàwó ẹ̀ bá ń ṣe, ó máa fojú, ó máa gbójú kúrò ní. Mo ní ṣé ìfẹ́ nìyẹn àbí gbẹ̀wò dání? Torí kò tẹ̀ yé mi o. Ó dẹ̀ lè jẹ́ ìfẹ́ náà. Ọlọ́run máa mú gbogbo wa. Ó ní ìdí ẹni gbà mí, obìnrin òun ní breadwinner of the family. Obìnrin ló ń ṣe gbogbo nǹkan fọ́kùnrin yẹn. Mo ní but èmi ti rí tó yẹ pé obìnrin ló ń ṣe nǹkan, tó yẹ pé ọkùnrin tó máa máa bínú pé wọ́n fẹ́ràn méjì sínú àwo fóun, ẹ̀bà ló ń jẹ lálálẹ́, kò dẹ̀ fowó oúnjẹ sílẹ̀. Ìyàwó yẹn ló ń ṣe everything. Ìyàwó ló máa sanwó school ọmọ, òun ló máa sanwó ilé. Ìmí á tún kówó fún ọkọ kó fi ṣe business, ọkọ yẹn máa tún squander ẹ̀ ni. Máa ní kí n fi sọ̀rọ̀ bóyá ẹ̀yin náà ẹ mọ̀, ẹ ti gbọ́ rí, but èmi ò gbọ́ rí o. Ó ṣẹlẹ̀ o. So ká má máa wish marriage ẹ o fẹ́ ní marriage on our marriage, ká má máa compare, torí comparison gbà míì ó máa ń fa ìnira fún yàn. Kó máa wò pé alágbájá ọkọ ẹ̀ ó ra mọ́tò fún, ó lè jóun ló ra mọ́tò fún rẹ̀. Mo ti rí lórí TikTok bíi comedy náà ni o. Lady yẹn, òun ló ra flower fọ́kọ ẹ̀. Ó dẹ̀ fọ́kọ ẹ̀ ní flower, ó dẹ̀ palẹ̀kùn dé, ó dẹ̀ ṣílẹ̀kùn yẹn, ọkọ yẹn dẹ̀ gbé flower fún. Òun ló ra flower yẹn fún rẹ̀. Ẹlòmíì, even Nàìjíríà mi, òun ló máa ń ra gift fún rẹ̀, tó máa dé ìta, tó máa máa ṣakọ. "My husband just bought me a car. My husband just send roses to me." What about pé wọ́n ṣe ìjà tán lọ́kọ ẹ̀ ra roses fún kọ́? Because ó ń ṣẹlẹ̀ honeymoon period, ọkọ yẹn lè nàyàn sìn bíi Mike Tyson, Holyfield, Muhammad Ali, kó bàtà gbogbo ara yàn. Ọjọ́ kejì, á lọ sí store, á ra roses fún yàn. Ṣé roses yẹn ló máa dípò nínà tó ti nàyàn? Kò yé mi o. Ọkùnrin míì, ó máa nà ìyàwó ẹ̀ báyìí, tó bá máa jáde níjọ́ kejì, á fowó sórí table. Ìyàwó yẹn á máa inú á máa dùn, bó sì tún máa nà in the near future. So ẹ má yẹ ká máa wo marriage oní marriage, ká máa sọ pé, "I wish their marriage is so beautiful, I wish it's like mine." No, because o mọ nǹkan tó olúkálùkù ń fi ojú fí nínú marriage tó wà o. Ẹlòmíì tó bá sọ nǹkan tí ojú ẹ̀ òun rí nínú ìgbéyàwó tó wà, ó lè ṣèwé o, àwọn èèyàn dẹ̀ máa ràwé yẹn. Ẹlòmíì, látijọ́ tó ti fọ́kọ ẹ̀ báyìí, látijọ́ tó ti fọ́kọ ẹ̀, kò ní ìdùnnú kan nínú ilé yẹn. But kí làwọn èèyàn máa sọ?
Àwọn mìíràn dẹ̀ tún máa sọ, "Ẹ mo fẹ́ kó bá mi tọ́jú àwọn ọmọ." Wọ́n ti tọ́jú àwọn ọmọ, àwọn ọmọ ti kúrò nínú ilé, ó sì jókòó síbẹ̀ náà, ó sì ń nà ẹ̀, ó sì wà promiscuous, ó ń kó àrùn wá bẹ́ẹ̀ lójoojúmọ́. So ẹ má yẹ ká máa fi ìgbéyàwó onígbéyàwó wé tiwa o. Oríṣiríṣi ló ń lọ nínú ìgbéyàwó ẹlòmíì o. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa ń gbé obìnrin wá sílé ni o, kò dẹ̀ wọ́n bí dá kó sọ̀rọ̀. Irú wọn lẹ máa dẹ̀ rí níta. Nǹkan tí bá ti sọ fún ọkọ mi ló máa ṣe. Tí bá ní kó kneel down, kó káwọ́ sókè, ó máa kneel down. Irọ́ ni gbogbo ẹ̀ o, torí àbá wọn débẹ̀. Àmúrí nǹkan tó ń ṣe fúnra wọn nínú ilé. Obìnrin àtọkùnrin mi wọ́n wà nígbéyàwó tí wọ́n sọ̀rọ̀ nínú ilé. Ìta ló ti máa ṣeré. Tó bá ti wọnú ilé báyìí, wọ́n kálukú máa go mute ni. Wọ́n ń bára wọn sùn mọ́. À ń kíní ta ní kò ń jókòó ta o. Torí ẹ̀ ló máa ṣe rí ìyàwó á máa yan àlè, ọkọ náà máa yan àlè. Ọlọ́run máa mú gbogbo wa. Èmi kàn ní kí tó fi yẹn sọ̀rọ̀ ni o, kó lè má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.